Ó pa number two wa ni. Ọlọ́kadà lèmi. Wọ́n dẹ̀ pè mí pé kí wọ́n gbá wọn lọ sí ibi báyìí lọ́jọ́ yẹn. Mo dẹ̀ gbé wọn lọ. So ìgbà tí mo dẹ̀ gbé wọn lọ nísìnyí, mi dúró síbi ìdí machine. Kò sẹ́ni kankan tó máa wá ní machine. Ìgbà tí wọ́n dẹ̀ ṣe tán nísìnyí tán ti pa ẹni tó fẹ́ pa, mo dẹ̀ tún gbé wọn, a lọ ilé.
Ọkùnrin tó sọ̀rọ̀ yìí jẹ́ ọ̀kan lára àwọn ògbólógbòó ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ń dààmú àwọn olùgbé ìlú Ìlaró níjọba ìbílẹ̀ Àríwá Yewa nípìnlẹ̀ Ògùn. Àmọ́ ní báyìí, akóló àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ló wà lólú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, èyí tó wà lẹ́lẹ́wẹ́ẹ́ran nílùú Abẹ́òkúta. Ibẹ̀ ni wọ́n ti ń ṣèwádìí ìjìnlẹ̀ lórí ìwà àbèṣe táwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn náà ń hù káàkiri ìpínlẹ̀ Ògùn. Lásìkò tí afurasí ọ̀daràn yìí ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ nínú àlàyé tó ṣe fún ikọ̀ Aláròye láìpẹ́ yìí, ó ní lóòótọ́ lòun kọ́ṣẹ́ bíríkìlà, tóun sì máa ń ríṣẹ́ ṣe káàkiri ibi tí wọ́n bá pe òun sí. Òun sì tún ní ọ̀kadà tóun fi ń ṣiṣẹ́ ajé, àmọ́ ọ̀kadà yìí kan náà lòun ń lò láti fi kó àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn, ìyẹn ọmọ ẹgbẹ́ ẹyẹ, lọ sáwọn ibi tí wọ́n bá ti fẹ́ ṣe àkọlù. Ó lóun wà lára àwọn tó pa Ọbásanjọ́. Ẹ gbọ́ bó ṣe ṣàlàyé ọ̀hún.
Eziokwu government Mgbidi, 27 years. Mò ń ṣiṣẹ́ bíríkìlà, mo dẹ̀ tún fi iṣẹ́ agbẹ́gi mo fi ń jẹun. Mo dẹ̀ tún máa ń gun machine primary six. Wọ́n mú mi ni, wọ́n bá ìbọn lọ́wọ́ mi. Èèyàn ló ní ẹni tó ní mo, ó ní kí mò ń gbà wá lọ́wọ́ ID pé kí n mú lọ fún Shema. Bí ọ̀rẹ́ mi náà ni, ìgbà tó mọ̀ pé mi ní.
Báwo wa, kí lorúkọ rẹ tọ̀, kí lorúkọ rẹ náà?
Ìkan jẹ́ Ìdòwú, ìkan jẹ́ Shema. Ẹni tó níbọn Shema ni. Ẹyẹ 215 Ìlaró. Wọ́n mú mi wọ ibì kan náà ni wọ́n dẹ̀ kò tẹ̀ nà mí pa, wọ́n dẹ̀ ní kí n dìde. Òfin náà kà fún mi lọ́jọ́ yẹn, wọ́n náà ti sọ mí di ẹyẹ nìyẹn o. Pé mo ti darapọ̀ mọ́ àwọn nìyẹn o. Mi lè purọ́ fún yín sir, mi bá wọn lọ òde kankan rí o. Àwọn ayé ni.
Kí ló fàjà?
Lórí pé wọ́n pa ọ̀rẹ́ mi kan náà ló fàjà.
Kí lorúkọ ọ̀rẹ́ yẹn?
Ọ̀rẹ́ mi yẹn S1. Mi mọ̀ dí torí wọ́n ní tí ẹ̀ ń pọ̀ jù pé ṣé òun nìkan kíní kan this and this. Wọ́n dẹ̀ pa.
Àwọn ọlọ́pàá?
Àwọn ayé. Mo mọ̀ pé àwọn ló pa, mo mọ̀ pé àwọn náà ṣiṣẹ́ yẹn. Wọ́n lọ ka mọ́lé ni, ilé tó ń gbé.
Níbo?
Ní Ìlaró. Ìbọn náà ni. Kò sí nǹkan kan tí mo ṣe gbogbo ìgbà yẹn, gbogbo ìgbà yẹn mo sá lọ sí Ìjẹ̀bú ni. Ìjẹ̀bú mo ti ń ṣiṣẹ́. Nígbà tó ti di ogun pé ọlọ́pàá ń lé wa, àwọn náà tún wá wa kiri. Ààrẹ sàn gbà rárá rárá. Kì í sí. Mi lè purọ́, mi máa ń bá wọn lọ sóde, mi máa ń bá wọn lọ.
Kí ni ìdí tó fi bá wọn lọ sóde? Oyè wo ni wọ́n jẹ́ nínú ẹgbẹ́ ẹyẹ?
'Cause mo mọ bó ṣe ń lọ pé tó bá tún di pé wọ́n ń pa nǹkan lénìí, pa nǹkan lọ́la nísìnyí. Ẹni tí ó yẹ kó máa lé náà máa ṣe kíni, náà máa lé. Nǹkan tí èmi ṣe yẹra nìyẹn. 'Cause Ìjẹ̀bú mo ti ń ṣiṣẹ́. Èmi kọ́ ni mo pa Ọbásanjọ́, àwọn ọ̀rẹ́ mi ni. Ọ̀kadà ni mo gbé, mo gbé wọn. Ó pa number two wa ni. Ọlọ́kadà lèmi. Wọ́n dẹ̀ pè mí pé kí wọ́n gbá wọn lọ sí ibi báyìí lọ́jọ́ yẹn. Mo dẹ̀ gbé wọn lọ. So ìgbà tí mo dẹ̀ gbé wọn lọ nísìnyí, mi dúró síbi ìdí machine. Kò sẹ́ni kankan tó máa wá ní machine. Ìgbà tí wọ́n dẹ̀ ṣe tán nísìnyí tán ti pa ẹni tó fẹ́ pa, mo dẹ̀ tún gbé wọn, a lọ ilé. Sir, gbogbo tí mo sọ lọ́jọ́ yẹn àwáwí ni sir, mi lè purọ́ fún yín because mi mójú mi débẹ̀ báyìí. Mo gbé wọn ni. Ó kọ́ tẹ́ ẹ sọ pé mo ní àwọn báyìí ló lọ pa wọ́n.
Àwọn wo ni? Àwọn wo làwọn tó lọ?
Àwọn tí mo dárúkọ, àwọn ID, àwọn Táíwò pẹ̀lú ọmọ Ifọ̀ kan náà. Èmi mo ẹyẹ.
Ẹgbẹ́ ẹyẹ.
Mi bá wọn débẹ̀, mo gbé wọn lóòótọ́, àmọ́ mi bá wọn débẹ̀. Nígbà tí wọ́n dẹ̀ tún ṣe tán báyìí, mo gbé wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n wá bá mi pé àwọn ti ṣe tán. Nǹkan tó gbé mi lọ sẹ́wọ̀n lákọ̀ọ́kọ́ náà, the same thing báyìí náà ni. Mo ṣẹ̀ dé láti Ìjẹ̀bú Òde ni. Mo dé láti Ìjẹ̀bú Òde nísìnyí, gbègé wà nù town. Táwọn àwọn ọ̀rẹ́ mi lọ ṣe kíni, wọ́n ti lọ pààyàn. Ilé mo sùn sí báyìí, ilé lọ́lọ́pàá ti wá mú mi. Mi ò lè lọ pààyàn níta kí n wá sọ pé kíni, kí ní mind pé ilé mo fẹ́ lọ sùn ní ọjọ́ náà.
Nígbà wo?
Ní 2020, nílé ni wọ́n ti wá mú mi ní Ìlaró. Ìlaró mò ń gbé. Ẹ mọ̀ pé ọlọ́pàá máa ṣàwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kiri ni. Ní pé yes, wọn náà wà nù wọn, ó wà nù kíní kan, ó ṣe gbá kan, kan. Nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀ tán fi wá gbé mi gbà yẹn. Kì í ṣe pé bóyá mo continue sir o. Kọ́lọ́run ṣàánú èèyàn náà ni sir. Àwọn ayé ọ̀tọ̀, ẹyẹ ọ̀tọ̀. Bóyá bí 8 o'clock sir.
Lálẹ́?
Lálẹ́.
Ẹ lọ ka mọ́lé. Níbo?
Wọ́n sọ pé ó wà ń ta, pé ìta ló wà. Ìta bí tó ti máa ń ṣiṣẹ́. Èmi mo jẹ́ bí abẹ́ ẹnì karùn-ún.
Ṣé ọ̀kadà kan náà lẹ gbé lọ ni?
Irọ́, a bá àwọn méjì ń bẹ̀, bá àwọn mẹ́ta. Wọ́n ṣíjú àánú wò mí o. Number 6, Ẹ̀ka Àgbowó. Any dues, any dues, bóyá wọ́n fẹ́ sanwó kan. Nígbà tí mo sì wà ní Regime mi nìyẹn because mi bá wọn sínú regime tí wọ́n ṣe wọ́n báyìí. Nígbà regime yẹn, it was 2019 kó di pé mo ní case. Àwọn owó àwọn member wa lára náà ni owó tá máa ń dá ni, bóyá nídìí owó kan, bóyá fẹ́ assist èèyàn kan, bóyá nídìí help kan. Àwọn tó bá jẹ́ number two wa ló máa ń coordinator gbogbo nǹkan yẹn. Coordinator number one, àwọn ló máa ń ṣe gbogbo nǹkan yẹn. Ọwọ́ number two wa ni mo ti gbà. Mi ò lè sọ pé báyìí náà ti rà, but ọwọ́ number two wa mo ti gbà tó ní. Òun náà wà ní around Ajégúnlẹ̀. Àwọn ọlọ́pàá tí mo mú lọ, àwọn ni wọ́n ṣe nǹkan tó yẹ kán ṣe kán fi mú ọ̀gbẹ́ni yẹn. Nǹkan yẹn gan ká mi lára gan.
Kí ló yẹ kán ṣe?
Mo sọ fún wọn pé ká gbé mọ́tò ṣe kí ni, ká gbé mọ́tò dé ibẹ̀. So hòtẹ́ẹ̀lì tá ti kọ́kọ́, ẹ mọ̀, ibi tèmi mọ̀ pé as ẹni tó máa ń jayé sí, jayé sí, jayé sí. A lọ bí àkọ́kọ́, a bá, a lọ bí kejì, a bá. Mo dẹ̀ ní ká lọ síbi hòtẹ́ẹ̀lì tí mo mọ̀ pé ó máa ń sùn, pé tá bá dé bẹ̀. Bàtà dẹ̀ dé ibi hòtẹ́ẹ̀lì yẹn nísìnyí. Ibi hòtẹ́ẹ̀lì yẹn náà ti ṣe kí ni, ibi hòtẹ́ẹ̀lì yẹn náà ti fún ní information wípé a ti gbé wá sí báyìí. Mo dẹ̀ sọ jí pé oníyàwó méjì ni, pé a ká délé ìyàwó kejì ẹ̀. Ilé ìyàwó kejì ẹ̀ tá máa dé báyìí, ó ń ṣílẹ̀kùn báyìí là ń dé iwájú ìta. Àwọn ọlọ́pàá tí mo kó lọ wọ́n tóbi, kò sí tó lè ṣe kí ni, tó lè sáré pé kóhun tiẹ̀ léyàn mú. Kán ṣíjú àánú wò mí ni o. Wọ́n ní nǹkan tójú mi rí lákọ̀ọ́kọ́ kò kéré o, ká má tó wá sọ̀rọ̀ eléyìí tí n bá opportunity ẹ̀kan sí i, màá jìnnà fún ẹgbẹ́ òkùnkùn because kò séré ńbẹ̀ o. Èrè tó wà ńbẹ̀ náà, òun náà leléyìí o. Àti pé kéèyàn tún kú o.
Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.